Ní àná, àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin ará àti ẹ̀yin olólùfẹ́. Mo kí yín pé ẹ káàárọ̀ ní Nàìjíríà tá wà ń bí, àárọ̀ lẹ́wà. Ó wá depend níbi tẹ́ bá ti ń wò wá káàkiri àgbáláyé. Mo kí yín, mo ní ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Tó bá wá jẹ́ òní nígbà àkọ́kọ́ tí ò ń bá fídíò mi pàdé, orúkọ mi ni Bọ̀dá Àkànní Abúlẹ̀ṣowó. Káràkátà ilé àti ilẹ̀ ni mò ń ṣe ní Nàìjíríà. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fi lọ̀ mí náà tí mi ò ṣe. I be middleman wey no dey joke with 10%. At the same time, èmi ni manager Rolex D. So yesterday, I did a video where some people find things I've said incriminating because I said Rolex D was kidnapped. He was taken unwillingly and forcefully detained. So some people find that incriminating and they are like threatening. Blah, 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 blah. Some are even saying I am discussing the contents of court. Excuse me, give me a minute. Don't find the thing I've said incriminating, why some believe I'm discussing the contents of court. However, everybody is entitled to their own opinion, and I want to tell you that this case has interest of the public, and it's also a public case. But for those of you that find the thing I've said yesterday incriminating, I want to tell you that those are not the only thing that I've said that might be incriminating to you. I've said something worse than that. Prior to that viral, excuse me, kẹ́ ẹ máa wojú mi dáadáa, mo fẹ́ kẹ́ ẹ rójú mi dáadáa ni. Prior to that viral conference tí Sowore ṣe on his live program lórí Facebook and TikTok, and the one recorded by MC Bokujaka, we had a mini press conference with I myself, including Mr. Damilare Adenola Esquire, the legal counsel for Rolex D, and also Take It Back Movement lawyer, and the AAC party chairman, Oyo State chapter, the person of Apostle K, Mr. Kayode. I said something and I will repeat it again. I said Rolex is also a victim of trafficking because Rolex D was trafficked by Mr. Wale Adeoba to Mr. Taye Currency. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹnu Rolex lẹ máa ti gbọ́. Now, you might want to say this is a grievance allegation to say. Yes, good and fine. Mo fẹ́ kó tó àti trafficking àti kidnap, you can as well use your Google, check the meaning, check what trafficking mean, checking by Google should in case. When they say someone is traffic, it means that someone is trick. It can mean that someone is trick láti tẹ̀lé èèyàn pé a máa fún ẹ ní nǹkan báyìí, a máa ṣe nǹkan báyìí fún ẹ, máa bọ̀ já tẹ̀lé wa. Ó jọ bẹ́ẹ̀, ẹnu Rolex lẹ máa ti gbọ́. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, àjọ máa sọ náà. When I say kidnap, ẹ tún Google kidnap, this is it. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So torí pé à ń jẹmọ́ sọ̀rọ̀ yẹn létí, ẹ fi páwa náà daft, àdàbí ẹ̀yin. Ó kàn dùn mí páwa tá tiẹ̀ tá a sọ pé àgbáléwé kọjá yìí, àwa là ń bá yín tú gbogbo ọ̀rọ̀ lójú, because ẹ kàn máa emotionally jáde, ẹ máa máa sọ̀rọ̀ bla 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 bla. Ẹ ní the issue before the court, ó wá ń sọ, ṣé mi mò ń jẹ́jọ́ ni? Court is an open office, it's a public office. Anybody can go to the court and sit down and hear court hearing and proceeding.
And you can as well come out and say what you witness. Gbogbo document tẹ́ ń wò yìí, it's a public document. Gbogbo document charge, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ lórí case Rolex D, òun ló wà níbí báyìí. They are public documents. You can go to the court and have it yourself. Ìgbà tí wọ́n pè máa wá sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ ní court, CTC, gbogbo n tó ṣẹlẹ̀, court proceeding, everything, the charges, the bail application, the counter affidavits táwọn ọlọ́pàá ṣe, gbogbo ẹ̀ ló wà níbí báyìí. À ń jẹmọ́ sọ̀rọ̀ létí etí ẹ wá rò pé bóyá ẹ wo ọgbọgbọ́n la fi ń gbọmọ lọ́wọ́ wèrè. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, a máa sọ. Rolex tó ń wọ márùn ọlọ́pàá lọ́wọ́ lójoojúmọ́, ṣe rò pé ó ya wèrè ní abẹ́ rò pé kò mọ ohun tó ń ṣe? So ọ̀rọ̀ tí mo sọ lánàá ló ń bí yín nínú àti àwọn kan, torí mo gbọ́ èèyàn kan tó súnmọ́ PFC, tó súnmọ́ AFC, òun sọ fún mi pé when Rolex come out, I should advise Rolex D to apologize to the Pasuma fans club. Apology on what? Apology on what exactly? It's not pé bóyá ọ̀rọ̀ tí Rolex sọ pé bóyá ó parọ́ ni now. Ó dẹ̀ ti realize mistake ẹ̀, ó ti lọ bá bàbá ẹ̀, bàbá ti embrace ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ. So anything tí PFC or whatsoever bá ní against Rolex D, it is their own, na their own be that. Dandan kọ́ lèèyàn máa fi ń like ẹ. If they don't like you, they don't like you. There is no amount of apology you want to do that make them accept you as their own. Ọmọ yìí ti sọ̀rọ̀ púpọ̀ náà. Ó kàn dùn mí pé now I'm talking to the Pasuma fans club now. Ẹ fẹ́ máa blame Rolex pé ó láṣejù àbí pé ti kinní kan. Ok, Rolex ó ti ń bá kádàrá ẹ̀ bọ̀ lónìí, kò ń ṣe kékeré now. Go to his YouTube page, go and check adúrú wàhálà tí bọ̀bọ̀ yẹn ti ṣe. ₦1 tí Rolex bá ní ₦1, he puts it back into his career, he puts it back into his music. There are tons of unreleased job tó ti ṣe, àìmọye fídíò tó ti shoot tí a lè upload mọ́, and you want to blame that kind of a person. Yorùbá máa ń sọ pé amúkan ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wò, ẹ wò sálẹ̀. Ẹ̀yin ò ṣe wo kí ló ṣe sábàbí gbogbo ọ̀rọ̀ yìí, àbí kí ló ṣe sábàbí? Ṣebí nǹkan kan ṣáà ló ṣe sábàbí gbogbo ọ̀rọ̀ yìí. Rolex is ambitious. Kò dẹ̀ sí nǹkan tó burú nínú pé bóyá èèyàn fẹ́ fi ládé èèyàn kan gun òkè. Kó dẹ̀ ṣe pé ó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá bá yín. Ẹ̀yin lẹ wọ́ mọ́ra. You made so much of promises, you gave him so much hope and aspiration. Tí n bá sọ pé wọ́n traffic ẹ̀, ẹ máa sọ pé ẹ what are saying are incriminating. Ṣé kò ń ṣe traffic? Ṣé ẹ gbọ́ lẹ́nu Rolex ni? Ó ní Mr. Wale Adeoba ló gbé òun lọ bá Alhaji Taye Currency and they promise him a whole lot. Má worry, àjọ máa rànra lọ́wọ́ ni. Ó ṣàrí bí Small Doctor àbí ó kọ sí, ó wà nínú statement yẹ. Ó ṣàrí bí Small Doctor àti Paso ṣe wà, àjọ máa help ara wa ni, máa help, máa ṣe padà help ẹ̀, ṣe ẹ padà help ẹ̀. Tó bá jẹ́ 850,000 yẹn ló ń dùn yín, ṣé lásán lẹ fi fún lówó yẹn? Ṣe bígbà tó fẹ́ di wàhálà, tọmọ yẹn wo pé this is not our agreement, kọ́ lẹ fún lówó yẹn. Lẹ́yìn ìgbà tẹ fún lówó yẹn, ṣé kò tún dẹjọ́ ni? Mind you, why I'm saying all these things, I believe sensible people and well-meaning Nigerians will know that I have nothing against Mr. Taye Currency. I've never met him in my life. Mi ò dẹ̀ lè ní anything against wọn. Tọ́lọ́run bá kádàrá pàjọ máa pàdé. Mo ṣe ń sọ fún yín, ẹni àpọ́nlé ni wọ́n. Mi ò lè rí Mr. Taye Currency lónìí kí n máa ṣe máa dúró máa bárú wọn lọ́wọ́ ni, àbí káwọn náà tó débi tí wọ́n dé sójú òrí ni ojú máa rí nàá bọ̀. Kéèyàn wá débi tó fẹ́ dé tán, kó wá gbàgbé ibi tó ti ń bọ̀. A ṣe ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ pé bóyá ọmọ yẹn lẹ́kọ̀ọ́ àbí ti kinní kan náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́rọ̀ yẹn dẹ̀ tó di báyìí. For those of you that are saying I didn't manage Rolex, so ẹ jẹ́ kí n tún digress a bit. Kọ́rọ̀ yẹn tó di báyìí, I'm a social analyst. Tẹ́ bá sọ pé mi manage Rolex dáadáa, tí Rolex bá jáde tó bá sọ pé mi ò manage òun dáadáa, then ọ̀rọ̀ tó wà nù mí máa wá sọ, because gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ máa sọ pé astagafur like ẹ tó máa dá sọ̀rọ̀. I believe this is a public issue and anybody will have opinion. Opinion tí yín náà lẹ́ ń sọ bọ́ nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ yé máa sọ torí pé wà eager láti type àbí nítorí pé ẹ fẹ́ ṣe pé àbẹ fẹ́ bèèbù. Rolex was detained for the second time ní on the 20, ó débẹ̀ on the 26, tí mi bá ṣe mistake, on 26 ló débẹ̀. Kí n tó ṣe Kí n tó kọ nǹkan ẹyọ kan àbí kí n tó ṣe fídíò ẹyọ kan, ó ti ń lọ bí oṣù kan àti àtọjọ́ díẹ̀. Ṣé mi tí mi kọ nǹkan kan lórí ẹ̀, tí mi sọ nǹkan kan lórí ẹ̀, yàtọ̀ sí announcement tí mo ṣe pé Rolex has been detained to be arraigned, ṣe rò pé mo stupid ni? Ẹ téèyàn bá tiẹ̀ kàwé, ṣe bó yẹ kó kọjú orí, tó bá yẹ ó yẹ kó ka ọgbọ́n orí rádà, tó bá yẹ máa léèyàn fi sentiment, ẹ̀yin lẹ́ ń fi sentiment sọ̀rọ̀. Ṣe rò pé mo stupid? Because I have to be sure of the whole thing I have to say, and while I remain quiet, tí mi ṣe type ẹni, tí mi kọ anything, tí mi ṣe fídíò, ṣé mo gbìyànjú, ṣé mo wàhálà tí mo ṣe ni? Ẹ jẹ́ kí n tún digress a bit. Ọlá Famous, defence minister Apèsè worldwide, ó ní àwọn èèyàn kan wọ́n fẹ́ water efforts of well, peaceful settlement táwọn èèyàn kan ti ń ṣe underground. Daddy Rolex D, wọ́n pàdé Mr. Wale Adeoba in his blessed memory, kọ́lọ́n ṣàforíjì fún wọn, lẹ́kọ̀ọ́. He begged him. Ṣé Mr. Wale Adeoba, ṣé kò ní nọ́mbà Alhaji Taye Currency lọ́wọ́ ni? Kí ló dé tó fi jẹ́ pé nọ́mbà manager Alhaji Lati ọwọ́? So I don't know any one of them. Ẹ̀yin náà rò, kí ló dé tó fi jẹ́ pé nọ́mbà manager ni Mr. Wale Adeoba fún Daddy Rolex? Ọ̀hún ṣe lè fún wọn ní nọ́mbà Taye Currency direct pé ẹ pé ẹ? While all this thing was ongoing, with all the efforts you have put, kí ló dé tó yẹ pé gbogbo bloggers AFC, gbogbo blogger àpèsìn, ẹ wá sọ nǹkan kan lórí ẹ pé àwọn daddy àti mummy Rolex wọ́n ti ń dààmú, wọ́n ti ń ṣe wàhálà, ṣe bọ́n lẹ̀ ya fídíò ẹ̀ ṣe post ẹ̀? Kí ló dé tó jẹ́ pé ìjọ tí Boko jáde tó tag account number mummy Rolex D ní gbogbo yín fò jáde pé ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ kìíní kan? Ṣé ẹ fẹ́ kí Rolex D rà láàánú ni? Hmm? Ẹ fẹ́ kó rẹ́ni tó máa ṣe láàánú? No. Now kí n padà síbi ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ ní à ń fẹ́ emotion react àtàyìn Pasuma fans club. Ẹ máa wo sábàbí ọ̀rọ̀ o, ẹ wo sábàbí ọ̀rọ̀ kẹ́ tó judge ẹ̀. Tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dà o. Ẹ rántí pé Rolex D ti ń bá kádàrá ẹ̀ lọ tipẹ́tipẹ́ kó tó má Alhaji Taye Àkàndé Adébísí Currency. Láti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, I was there in Abúlé Àdó. I was there. I was a performer, I was an artist before kí n tó wò pé, well, this might not be my way, and I started managing artists officially since 2014. Rolex is not the only artist I'm managing now. Rolex nìkan kọ́ ni mo manage. Since 2014, I've been behind the camera doing wonders. Ẹ máa sọ pé mi ò manage Rolex dáadáa. Opinion tí nìyẹn, it doesn't count, kò count, because nǹkan tẹ́ mọ̀ òun lẹ́ ń sọ, nǹkan tẹ́ mọ̀ lẹ́ ń ṣe. Now, láti 2015 tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ibo lẹ ti rí Rolex tó wá drag anybody pé èèyàn kan nà mí àbí èèyàn kan ṣe bá èèyàn kan ṣàwọ̀? Ibo lẹ ti rí Rolex tó wà controversial pẹ̀lú gbogbo ìrìn àjò ẹ̀? Ṣe bẹ́nu ìgbà tó meet àwọn bra yìí náà ni gbogbo ẹ̀ dàrú? Ẹ fi ọgbọ́n tán ọmọ ọlọ́mọ wá sábẹ́ yín, ẹ fún ní hopes and aspiration, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwọ̀, ẹ máa ṣe gbogbo, ẹ wá convert ẹ sọ di weapon tẹ fi ń bá àwọn benefactors yín jà. Let me put it that way. You weaponize him, you turn him into a weapon. Tí n bá sọ pé traffic, tí n bá sọ pé Rolex is a victim of traffic, ẹ rò pé mi ò mọ ohun tí mò ń sọ? Ẹ gbọ́ lẹ́nu Alẹ́ Azaga, ṣé bí òun lálẹ́ Azaga sọ yìí.
Ẹ má drag ọ̀rọ̀ yìí mọ́ anybody. Ẹni tó ti ọmọ yẹn mọ́lé, irinṣẹ́ ni èmi àtọmọ yẹn tẹ́lẹ̀. Everybody mọ̀. Òun ló ti orí wa bomi gbóná, so eyín tó fi gbẹ́ wa la fi ń gé jẹ.
Gé jẹ.
Ẹ má drag ẹ̀mẹ́ anybody rárá, kò papọ̀ mọ́ra wọn. Òun gangan ẹ̀san wa ẹ̀ ló ń kó.
Can you hear?
Torí gbà tí mo bú èèyàn, ẹni tí mo bú tí mi ò.
Ẹ jẹ́ ká stop ẹ̀ síbẹ̀ yẹn. Alẹ́ Azaga ó ní 8 years ló ń fi bẹ́ẹ̀ nìyí ṣe. I didn't know Rolex from anywhere. I'm a social analyst. Bí gbogbo ń ṣe rí interview yẹn lórí àgbàlẹ̀tù lèmi náà ṣe rí. And if you go back to my video, I was advising this man pé no, aláṣọ funfun nìyí, ẹ má jẹ́ kí bọ́bọ́ ìta ẹ̀pọ̀ sálà yìí. Tẹ́ bá fi pé òkè ẹ ṣe nǹkan tó kù díẹ̀ ká tó ẹ pé bọ́bọ́ ẹ̀ náà, ẹjọ́ iron ẹ̀ out. Òkè, o ti fẹ́ gba freedom ẹ̀, ó yá, máa lọ, nǹkan báyìí, nǹkan báyìí la lè ṣe, nǹkan báyìí la lè jọ ṣe.
That was kọ́rọ̀ tó di pé bóyá ó gbèrò pé òun fẹ́ pa Paso àbí pé tí kinní kan kan kan. Ẹkún ló bíkun wà náà, ẹkún ló bíkun wà. Ṣe rò pé bọ́ yẹn má dì ní ẹgbọ́n nǹkan tá lè sọ? If the weapon you created are now becoming to fashion against you, kí wàá ní tiwa ẹ? This is a social dispute. This is a social dispute. Tẹ wá ń kàrámọ̀ pé kankan kankan kankan, àìmọyemọye irú eléyìí. So gbogbo tẹ́ ń sọ pé contempt of court kìíní kan, everybody can be a judge lórí ọ̀rọ̀ tó bá ti wà lórí ayélujára. Gbogbo yín náà lẹ mọ̀ pé whatever a judge heavy won't hold water. Whatever you judge behind the keypad won't hold water. Adájọ́ ló máa sọ ẹni tó jàre àtẹni tó lẹ́bi. So ẹ má fẹ́ emotion react lórí gbogbo ohun tèmi bá sọ. Ẹ jẹ́ ká dúró ká gbọ́ nǹkan tádájọ́ máa ṣe. Mo fẹ́ kẹ́ ṣàkíyèsí ọ̀rọ̀ tí bàbá ṣò sọ. Ó ní if there is going to be anybody in prison, it should be this person. Bókújáka náà ti sọ̀rọ̀ ẹ̀ rí pé if there is going to be anybody in the dock explaining himself, it should be this person. Ẹ̀yin tẹ́ bá ní fídíò ẹ̀ bá ń wá, Bókù ti sọ rí kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ òfin wọn ṣèránṣẹ́ èṣù, òfin báyàn jà. Ok, tẹ́ bá ti ń sọ pé kinní kan nǹkan kan kan, ó déèyàn mélòó tó ti wá jáde? Gbogbo àwọn tí wọ́n blog fún Pàṣọ lọ́jọ́ sí, ṣé wọ́n ti jáde kan sọ fún yín pé Pàṣọ ló rán wa ń ṣe? Why is it that principal tí iná máa ń sọ pé evidence wà tó ti rán wa ń ṣe? Ẹ̀gbọ́n tí Rolex sọ ni, ó ní fídíò tóun ṣe tóun fi bí Alhaji Pasuma Wonder pé ọ̀gá òun wà ní outside country. Bọ́n ṣe rí fídíò ẹ̀ náà ti pé òun pé ọ̀fọ̀ ń bù ó, ó sì á mọ̀ bẹ́ẹ̀ àdẹ̀fọ̀tẹ́lẹ̀ àdẹ̀ńpalàpá. Ẹ̀yin náà dẹ̀ fẹ́ fọmọ́lẹ̀ sáyé, ẹ̀ dẹ̀ fẹ́ kí wọ́n fọwọ́ lágbá lójú ẹ̀ fẹ́ kàn yàn jẹ. Kò sí nǹkan tó burú nínú ìrìn àjò tí Rolex wúlù tó rìn ipò òkè olókìkí ní olórúkọ ní ẹ jẹ́ kí n wà lábẹ́ tí kò sí tó burú. Over ambitious here, and he was naive. If not, ó yẹ kó náà mọ̀ ẹ́ pé ọmọ rogun náà máa ń rán níṣẹ́ lọ torí bọ omi gbóná. Ó yẹ kó náà mọ̀, kó yẹ kó jẹ́ gbogbo iṣẹ́ yẹn. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ àti sọ̀bẹ́nu ọmọ tẹ wá rán ní gbogbo iṣẹ́ báyìí. Adúrú iṣẹ́ tẹ rán, adúrú iṣẹ́ kàǹkàkàǹkà tẹ rán. If you want evidences, ẹnu mi kọ́ lẹ́ máa ti gba àwọn tẹ rán ṣẹ́, they are willing to testify against you. Mo kàn tún já yín ni o. Tó bá débẹ̀, mo kàn advice yín torí mo mọ wàhálà tí mo ṣe, mo mọ gbìyànjú tí mo ṣe lórí pé ẹ lọ bẹ̀, ẹ jẹ́ àjọ lọ bẹ̀ wọ́n, ẹ jẹ́ àlọ bẹ̀ wọ́n. Àsìkò tó yẹ kẹ́ ẹ ti bẹ̀bẹ̀ tó ti ní yóò ti wá bọ̀ náà, ó ti bọ̀, ó ti fẹ́ bọ́ sábùkù sí yín lára náà. Ẹ but ẹ bá mọ nǹkan tó good tó yẹ fún yín. I'm just advising anyway. You can go before the court and withdraw your case. Mo kàn advice ni o. Tẹ́ ẹ bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, no wàhálà, no wàhálà. But heavens know that mo try, mo try. Èèyàn búya láyà ẹ̀ olọ́jọ́ ọkọ ẹ̀ ò tí ì pè, ọjọ́ ọkọ ẹ̀ ti pé, ìwọ ló sùn síwájú. I broke the news of his father demise to him yesterday. He broke down completely. He broke down. Tẹ́ bá fẹ́ sọ pé ẹ ṣó yẹ kó lọ sọ fún un, I am his manager. Mo dẹ̀ mọ nǹkan tá à ń plan lọ́wọ́. Tó bá fẹ́ brood, kó tètè brood níbẹ̀ yẹn kó tán, because bó ṣe ń jáde níṣẹ́ ti bẹ̀rẹ̀. Mi wá nífẹ̀ẹ́ kó jáde kó ṣẹ̀ tí wọ́n á lọ break down momentum tó yẹ kí n máa lò as a management, kó wá waste. So I break it to him. Ó dẹ̀ sọ̀rọ̀ kan, ó láti 2019 lòun ti ń rògùn fún bàbá yẹn. Bàbá yẹn ṣe wàhálà, mọ́mí ẹ̀ ṣe wàhálà láti bẹ̀bẹ̀. Wọ́n ṣe ń pelé náà, ń pelé náà, ń pelé, wọ́n tún lọlé yẹn, dọ̀bálẹ̀, gbé fídíò yẹn, ṣe gbogbo ẹ̀. Ẹ̀ ṣe pé kóòtù pé wo àṣe case mọ́ ẹ fẹ́ fi wọ́n ráre. Ó yá náà ń kọ́ náà báyìí ń kọ́. Ẹ wo ẹ̀yin èèyàn, mi rí jù báyìí lọ. Tẹ́ bá tún sọ nǹkan míì tó bá need pé kí n wá jáde kí n wá bá yín sọ, I'll talk. But for now, ọ̀rọ̀ ń gbénú mi, kò dẹ̀ tí ì yá. Mo fẹ́ kí Rolex jáde náà kó sọ experience ẹ̀. Ibi tó bá sọ tó bá kù díẹ̀ tó wá ẹ́ ń o ti parọ́ eléyìí, sọ eléyìí, o ti parọ́, ò sọ eléyìí, máa wá sọ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ kí n.